Tó ń jalè, Officer Rebecca.
You are who you are when no one is seeing you.
Àkóbá àdábá ó máa ṣá ẹ lẹ́sẹ̀.
Onídàáyọ̀ ẹ̀ṣẹ̀ kan 1 million.
Tọ́jà láfún.
Wọ́n tó jí pọ́ọ̀sì èèyàn, má jẹ́ kí n change ẹ̀ fún ẹ o.
Tí ọ̀rẹ́ ikú yóò dọ̀rùn.
Mo sọ pé ìjọba jalè.
Ntí gbókalẹ̀ lọ́wọ́ tí yọ̀sẹ̀.
Mo kọ̀ bá ṣeré díẹ̀ ni bá ṣubú, kí ni mo fi kàn?
Inú sẹ́ẹ̀ ló máa sùn lẹ́nu, ó dà kórí ẹ̀ dàrú.
Bẹ́ẹ̀ ṣe wọṣọ yẹn randomly gbígbà tí wọ́n wọnú ogun randomly.
Ó ti ya wèrè.
Ìgbà tí a ṣe investigation la rí wípé ọwọ́ Inspector Rebecca ló wá sí.
Òrùka yẹn pọ̀ gan-an ayé, ó so mọ́kọ́ ẹ̀mí mi o.
Case yẹn súnmọ́ case murder.
Ṣé orí ẹ̀ dàrú ni? Ibẹ̀ ló máa kú sí.
Olúwa.
Officer Rebecca ń jalè ní sà.
Ṣé kò ń ṣe fóònù tálákùnrin yẹn ń wá òun wà lọ́wọ́ yín?
What is that in your hand? O lè ní ẹ. Òótọ́ ni nǹkan tó ń sọ pé òun jalè.
No sir, no sir, first time ní sir.